Kí yín káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti dá ọjọ́ Sátidé tí í ṣe ọjọ́ 1 oṣù kẹfà láti ṣe ètò ìsìnkú Olúbàdàn tí ó gbẹ́sẹ̀, ìyẹn Ọba Lékan Balógun. Ètò ìsìnkú yìí ní ìgbésẹ̀ àkọ́kọ́ láti jẹ ọba mìíràn. Bí a kò bá gbàgbé wípé Olúbàdàn àná gbẹ́sẹ̀ ní ẹni ọdún 81 lẹ́yìn tí ó lo ọdún 2 lórí oyè. Ètò ìsìnkú náà yóò wáyé ní pápá ìṣeré Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí ó wà ní ìlú Ìbàdàn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn ètò ìsìnkú ìyá gómìnà ìgbà kan rí ìpínlẹ̀ Niger ẹni Alhaji Muazu Babangida Aliyu ní àwọn olóṣèlú bíi mélòó kan ti lọ́ọ́ bá a kẹ́dùn. Ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin ìgbà kan rí ẹni Bukola Saraki pẹ̀lú lo ìtàkùn ayélujára rẹ̀ láti ṣe àfihàn fọ́nrán àbẹ̀wò rẹ̀ sí Alhaji Babangida Aliyu ní àná òde òní, tí ó sì ṣe àdúrà wípé kí Olúwa tẹ́ ìyá náà sí afẹ́fẹ́ rere. Bí a kò bá gbàgbé wípé ìyá ṣe aláìsí ní ọjọ́ Ajé lẹ́yìn àìsàn ráńpẹ́, tí wọ́n sì ti sin òkú ìyá Hajia Jamila Aliyu Muazu. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti gba ààrẹ orílẹ̀-èdè Senegal Bassirou Faye lálejò ní ilé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí ó wà ní olú ìlú orílẹ̀-èdè tí ó wà ní ìlú Àbújá. Ìgbàlejò yìí jẹ́ àbẹ̀wò àkọ́kọ́ tí ààrẹ Bassirou ṣe sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí ó di ààrẹ ní oṣù tí ó kọjá. Ọ̀rọ̀ ìgbàlejò yìí ni ó jẹyọ lórí ìtàkùn ayélujára ní kété tí ààrẹ náà wọ ìlú ní àná òde òní. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ọwọ́ ṣìkún agbófinró ti tẹ alága àwọn onímọ́tò ìgbà kan rí ẹni Lamidi Mukaila tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Auxiliary ní àná òde òní. Fọ́nrán fídíò bí wọ́n ti kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí i ní ọwọ́ tí wọ́n sì mú un wọ inú ọkọ̀ ni ó jẹyọ lórí ìtàkùn ayélujára, tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹni Hamzat Adébọ́lá sì jẹ́rìí sí wípé yóò fi ojú ba ilé-ẹjọ́ lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn ìdígunjalè àti ìpànìyàn kàn án, léyìí tí wọ́n sì ti ń wá láti bí oṣù bíi mélòó kan sẹ́yìn.
Wọ́n wojú mi omi ò sí bẹ́ẹ̀ o. Ẹ mọ́ yìnbọn ẹ jọ̀ọ́.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, àwọn ìmáàmù ìpínlẹ̀ Niger ti béèrè wípé kí ìjọba gba iṣẹ́ lọ́wọ́ mínísítà tí ń rí sí ọ̀rọ̀ àwọn obìnrin ẹni Uju Kennedy Ohaneye látàrí wípé ó pe aṣojú ilé ìgbìmọ̀ aṣòfin ẹni Abdulmalik Sarkindaji lẹ́jọ́ fún ṣíṣe agbátẹrù ayẹyẹ ìgbéyàwó 100 àwọn ọmọ òrukàn. Bákan náà ni ó tẹ̀síwájú wípé kí mínísítà náà tọrọ àforíjìn láàárín ọjọ́ 7 tàbí kí ó fi ojú ba ilé-ẹjọ́, tí ó sì wípé kò ní ẹ̀tọ́ láti dúnkokò mọ́ wọn nígbà tí ó wípé àwọn ọmọdé ni wọ́n fẹ́ fi ipá fi fọ́kọ. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ilé-ẹjọ́ ti fara mọ́ àṣẹ ilé ìfowópamọ́ àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn CBN lórí wípé kí àwọn ilé ìfowópamọ́ máa gba ìlà ìtàkùn ayélujára àwọn ènìyàn sílẹ̀ gẹ́gẹ́ bí ara ìlànà láti ní àpò ilé ìfowópamọ́ pẹ̀lú wọn. Adájọ́ Nnamdi Dimgba wípé kò sí ìkọjá àyè lórí ọ̀rọ̀ náà lánàá òde òní lẹ́yìn tí agbẹjọ́rò ará ìpínlẹ̀ Èkó ẹni Chris Eke pe ẹjọ́ láti fa igi lé àṣẹ náà. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi ẹ̀hónú wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, títí di àsìkò yìí ni ìlúmọ̀ọ́ká olórin àti oníjó Peter Okoye tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Mr P ń fi tó àwọn olólùfẹ́ rẹ̀ létí lẹ́sẹẹsẹ ìlànà ètò àti ní irun orí rẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé Mr P pa á ní orí, èyí ni ó wí pé kò dùn mọ́ òun nínú tí òun sì fẹ́ sọ ọ̀rọ̀ náà di ohun ìgbàgbé. Ó ṣe àlàyé bí ó ti wà ní ilé ìwòsàn kan tí ó ti ń ṣe ètò náà ní òkè òkun. Èyí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí ọ̀rọ̀ náà lórí ìtàkùn ayélujára.
You guys know that I've been uncomfortable about it, but guess what? See the before and after of the magic these guys are about to do. I'm here at Med Hair. Let's do it.
Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé fún ti àsìkò yìí. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.